Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náà fọ́nà àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sí ojúwòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣùyọ nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde wípé kò ní sóhun bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ òun láti túbọ̀ máa tẹ̀síwájú àti ṣètò ààbò lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń délẹ̀ lóní yàjóyàjó ló ti sọ wípé ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lójú òpópónà márosẹ̀ ìlú Èkó sílùú Ìbàdàn òun náà ló ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ èéfín rẹ̀ ló ti pa ọkùnrin kan àti ọ̀rẹ́bìnrin rẹ̀. Àwọn agbébọn kan ni wọ́n ti jí ọba aládé kan gbé ní agbègbè kan. Àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti ṣàfihàn àwọn afurasí tí wọ́n tó 62 eléyìí tí wọ́n rọ́wọ́ tó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ ajé Monday ti ṣèlérí wípé òun ò ní dáwọ́ láti túbọ̀ máa rí wípé òun ń jà fún ètò ààbò àti fún ìlọsíwájú pẹ̀lú àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ ló sọ eléyìí wípé ní ìtẹ̀síwájú iṣẹ́ òun yìí, òun náà ni àwọn yóò máa tẹ̀síwájú àti máa pèsè gbogbo ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n nílò láti lè gbójú kọ àwọn tí wọ́n ń da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà yìí láàmú. Ààrẹ ló sọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ àpérò kan ilé tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ẹni tó jẹ́ olórí àwọn ogun ilẹ̀ wa títọ́dún 2023 ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ààrẹ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbìyànjú rẹ̀ òun náà ni láti lè máa rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní àlàáfíà àti ní àìléwu. Ààrẹ sọ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà láti rí wípé wọ́n gbájúmọ́ ètò ààbò, kí wọ́n sì yàgò fún ètò òṣèlú, kí wọ́n sì di ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìjọba àwarawa, kí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ń bẹ nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn olóyè Àjúrí Ngelale, òun náà ni ó ń sọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sọ jáde fún àwọn akọ̀ròyìn. Ànírìn lọ́jọ́ ìbí ń pọ̀nà òun náà ló dífá fún ìròyìn eléyìí níbi tí àwọn mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù níbi ìjàmbá ọkọ̀ eléyìí tí ó wáyé ní òpópónà márosẹ̀ ìlú Èkó sílùú Ìbàdàn ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun òní yìí ní yàjóyàjó ní bí nǹkan ìṣẹ́jú mélòó kan sẹ́yìn sí àsìkò tí a wà yìí. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ìkànnì BGI TV ti fìdí ọ̀rọ̀ yìí náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ojú ìyípadà ní òpópónà márosẹ̀ ọ̀hún ní agbègbè Kárà. Nígbà tí ìròyìn náà sì fi ń ṣẹlẹ̀ ní àsìkò náà ni ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú òpópónà àti ààbò lójú òpópónà yun road safety, arábìnrin Florence Okpe ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Arákùnrin kan àti ọ̀rẹ́bìnrin rẹ̀ òun náà ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìgbà tí wọ́n ti mí ìmí atẹ́gùn eléyìí tó ń jáde láti ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ìyẹn èéfín rẹ̀ tí wọ́n ti gbé símú nínú ilé ìgbé wọn ní òru mọ́júmọ́ ní agbègbè Ìgbóríkókò ní ìjọba ìbílẹ̀ Uvwie ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì yìí ni arákùnrin yìí ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọ̀rẹ́bìnrin rẹ̀ tán fún tán lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní ilé ijó tí àwọn méjèèjì ọ̀hún sì padà Sí ilé tí wọ́n sì tan ẹ̀rọ amúnáwá tí wọ́n sì ti ilẹ̀kùn ọ̀hún náà mọ́ orí ara wọn. Ṣùgbọ́n kílẹ̀ tó mọ́, òun náà ni ìlérú ó ti sùngì tí àwọn méjèèjì náà tí wọ́n sì wà láì ní ẹ̀mí nínú àgọ́ ara wọn kí àwọn ará àdúgbò náà kí wọ́n tó kófìrí àwọn méjèèjì ní ọwọ́ ìrọ̀lẹ́ àná ní ọjọ́ ajé Monday. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, DSP Bright Edafe, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì fi bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun. Àwọn agbébọn kan ni wọ́n ti mú ẹnìkan tó jẹ́ ìkan nínú àwọn lọ́balọ́ba ní agbègbè kan ní ìpínlẹ̀ Cross River tí wọ́n sì pa ìkan nínú àwọn olóyè rẹ̀. Àwọn agbébọn ọ̀hún òun náà ni wọ́n jí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀tíyìn Marus Edet tí ó jẹ́ ọ̀kan nínú àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Cross River tí wọ́n sì pa ìkan nínú àwọn akọ́wọ́ni rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ ajé Monday, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, Irene Ugbo, òun náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ọba aládé ọ̀hún náà òun ni ó jẹ́ ọba aládé ní agbègbè ìjọba ìbílẹ̀ Akpabuyo ní ìpínlẹ̀ ọ̀hún nígbà tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday ní ààfin rẹ̀ ibi tí ó ti ń ṣe ìjọba rẹ̀. Ó ṣàlàyé nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ọba aládé ọ̀hún náà òun náà ni wọ́n yin ìbọn pa ìkan nínú àwọn akọ́wọ́rin rẹ̀ ilé tó ń gbìyànjú àti dóòlà ẹ̀mí ara rẹ̀ àti ọba aládé ọ̀hún yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo tó jẹ́ ti ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Àmọ̀tẹ́kùn ní ọjọ́ ajé Monde àná, òun náà ni wọ́n ti ṣàfihàn àwọn ọ̀daràn 62 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ti rọ́wọ́ tó tí wọ́n sọ wípé wọ́n náwó nínú ìwà ọ̀daràn kan tàbí ìkejì jákèjádò ìpínlẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ọ̀hún náà ti sọ wípé àwọn rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn 62 yìí ní àwọn ìjọba ìbílẹ̀ 18 káàkiri ìpínlẹ̀ ọ̀hún nígbà tí wọ́n fi ojú wọn wọ̀n ní ibi tí ó jẹ́ olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà tó wà ní ìlú Àkúrẹ́. Ẹni tó jẹ́ ọ̀gágun wọn ìyẹn Akọgun Adétúnjì Adélẹ́yẹ náà ló sọ wípé àwọn rọ́wọ́ tó wọn tí lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ọdún kan ní ìpínlẹ̀ ọ̀hún láti lè jẹ́ kí agbègbè ọ̀hún kó lè wà ní àlàáfíà, kí àwọn adigunjalè tàbí àwọn akọ́wọ́rìn pẹ̀lú èèyàn burúkú kan kó má ṣe nípa ní ibẹ̀. Gẹ́gẹ́ bí Adélẹ́yẹ ti sọ wípé àwọn rọ́wọ́ tó àwọn afurasí wọ̀nyí lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ àkófìrí àwọn kọ̀ọ̀kan tí wọ́n sì pè wọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá, àjọ ààbò ara ẹni làbọ̀ ìlú, ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa àti gbogbo akọ́wọ́rìn pẹ̀lú àwọn ọmọ ogun lápapọ̀. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fáwọn oríṣiríṣi àkànṣe ètò wa lọ́lọ́kan òjọ̀kan àti ìròyìn síwájú sí i. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ náà la wà. Bí ó ṣe ṣe kí á tún máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ètò ààbò, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà wípé òun ò ní jáwọ́ láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè máa gbéná kárí pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Àwọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn láàárọ̀ òní. Arákùnrin kan àti ọ̀rẹ́bìnrin rẹ̀ òun náà ni wọ́n ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí wọ́n ti mí ìmí atẹ́gùn eléyìí tó ń ti inú ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ tí wọ́n ti mí sínú tí wọ́n ti mọ́ra wọn mọ́nú ilé. Àwọn agbébọn ajínigbé ti jí ọba aládé kan gbé ní ìpínlẹ̀ Cross River.
Àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tí wọ́n tó 62 eléyìí tí wọ́n rọ́wọ́ tó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá.
Audio Jungle. Audio Jungle.